Ẹ kúlé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò ìrere náà ni ètò tó balẹ̀ sórí ẹ̀rọ amóhùnmáwòrán, ìyẹn Kaftan Television ti Yorùbá. Ṣé àlàáfíà ni mo bá yín? Adẹ́kú rògbòdìyàn lọ́tún lọ́sì. Àgbàdúrà pé lórúkọ Jésù, bí ìdìbò ṣe ń súnmọ́ létí àwa náà ń súnmọ́ ìdìbò, àtèmi àtìyín a máa rẹ́yìn ẹ̀ lórúkọ Jésù. Ìbò ní kẹ́ ẹ jẹ́ ká dì, ẹ má jẹ́ ajá. Ìbò ní kẹ́ ẹ jẹ́ ká dì, ẹ má jẹ́ ká gba àbẹ̀tẹ́lẹ̀. Ìbò ní kẹ́ ẹ jẹ́ ká dì, ẹ má jẹ́ ká ta ọjọ́ ọ̀la wa. Àní ìbò ní kẹ́ ẹ jẹ́ ká dì, ẹ jẹ́ ká dìbò pẹ̀lú òótọ́ ọ̀nà, ẹ má jẹ́ ká dìbò pẹ̀lú èké àti ẹ̀tàn, torí pé kí ni, kálukú náà ló mọ nǹkan tó jẹ́ òótọ́, àfi tá a bá kọ̀ láti ṣe tó jẹ́ òtítọ́ yìí. Òun náà ni mo ṣe ń sọ wípé lẹ́ẹ̀kan sí, ìbò ní kẹ́ ẹ jẹ́ ká dì, ẹ jẹ́ ká dì pẹ̀lú òótọ́ ọ̀nà. Eléyìí ni mo fi wọlé tí mo fi kí wa kólé káàbọ̀ sórí ètò wa, ètò yìí, Ìyìn Rere, pẹ̀lú ọmọ yọ̀rọ̀ ẹ̀yin olólùfẹ́ yín, Adéfẹ̀nwá Fowóṣadé, ọmọ onílù, ọmọọba tó ń tẹ̀ jẹ́jẹ́ ajẹ́jẹ́ àtẹ gírígírí, ọmọ onílù tí ò fẹ́ kó tó àwọn tí wọ́n ń bá mi gbé, àwọn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀. Àwọn làwọn tó ń ṣe bẹ́ẹ̀ tí mò ń sọ, àwọn tí wọn kì í wo ètò Ìyìn Rere, àwọn tí wọn kì í padà wo Bíbélì òun wo ẹsẹ̀ ibi tá a bá pè, àwọn ni àjèjì tí mò ń sọ. Lórí ètò Ìyìn Rere, mo ní àǹfààní àti orí ọ̀fẹ́ láti gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n yànrántí láwùjọ, bákan náà àwọn olórin ẹ̀mí àti àwọn adẹ́rìn-pòṣónú ní ọ̀nà tí ìgbàgbọ́ ní orí ètò. Ìdí èyí tó fi jẹ́ pé tèní kò ní yàtọ̀, ṣùgbọ́n ó máa kún fún ọ̀rọ̀ Ọlọ́run sí i gẹ́gẹ́ bí ìṣe wa, torí pé kí ni, ọ̀dọ́mọdé lẹni tí mo gbé wá nínú ara, ṣùgbọ́n nínú ẹ̀mí ẹ̀ wọ́n dàgbà. Àwọn náà ni wòlíì, senior prophet Ẹ̀rí Ìmọ́lẹ̀. Wọ́n sọ pé ẹnu onípọ̀n láti máa ń gbọ́pọ̀n. Àlejò mi, ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ yín pátápátá.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ amóhùnmáwòrán yìí, mo kí pé ẹ kú ilé. Orúkọ Jésù, gbogbo ìwọ tó ń gbóhùn ní òwúrọ̀ yìí, lábẹ́ àkóso ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ yìí, Gbogbo ilẹ̀kùn tí ayé ti tì mọ́ ó mọ ẹkún máa rìn ní àṣàlẹ̀ ilẹ̀ lẹ̀.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù Kristi.
Lẹ́yìn ètò yìí, ọ̀run mú ẹ kúrò mẹ́.
Àmín lórúkọ Jésù Kristi.
A kọ wípé odò Mara sá, ó sì korò. Wọ́n pe wòlíì Èlíṣà pé wá wò ohun tí a rí. Wòlíì Èlíṣà ní ẹ lọ mú iyọ̀ àti àwòkó tó po wá fún mi. Ó kọjá lọ sí orísun, ó sọ àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí wòlíì.
Jésù.
Orísun náà dẹ̀ gbádùn láti ìgbà náà lọ. Ìwọ tó rí àmì ṣe pẹ̀lú ìgbàgbọ́, mo wí sínú ayé rẹ, orísun àbáwáyé rẹ tí ayé ti fi ìkorò sí, Lẹ́yìn gbólóhùn ọ̀rọ̀, ọ̀run fi adùn rọ́pò rẹ̀.
Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù Kristi. Àmín lórúkọ Jésù Kristi. Àmín, àmín.
Kò sẹ́ni tí ò wáyé tògótògó. Ayé ní yí ògo ènìyàn padà náà fi ní ayé burú, ayé le. Kò sẹ́ni tí ayé ò lè mú.
Jésù.
Kólúwa má fi wá lé ayé lọ́wọ́.
Àmín Jésù Kristi.
Ìwọ kan mo fẹ́ kó o pariwo àmín. Bí ayé bá mú ènìyàn tán, èèyàn gbàgbé pé èèyàn ní Ọlọ́run.
Oh yes.
Ìwọ tó o pariwo àmín, ìyàrá ìgbàgbé tí ayé fi àyànmọ́ rẹ sí, tó o fi ń ṣẹrú ní oko aṣálẹ̀, A kọ wípé a mú Ebìrídómù kúrò ní ẹ̀yìn odi ìlú, àánú ṣàwárí ẹ̀ wá sí ìgboro.
Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ìwọ tó pariwo àmín níbi tó wà, abẹ́ ìlú tó ti sìn, ẹ̀yìn odi ìlú, ogun tí ayé jù ẹ́ sí, ọwọ́ agbára tó ṣàwárí Ebìrídómù togotogo wá ṣàwárí ẹ̀ ní òwúrọ̀ yìí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Mo gbàdúrà fún àwọn olóòtú tó wà ní àkóso yìí. Mo wí níwájú adániwáyé.
Lórúkọ Jésù.
Mo wí níwájú ọba tó ní ọ̀rọ̀.
Lórúkọ Jésù Kristi.
Tòró ní mo gbé ọ̀rọ̀ mi ga ju orúkọ ara mi lọ.
Oh yes, Lord Jesus.
Mo sọ pẹ̀lú àṣẹ.
Lórúkọ Jésù Kristi.
Torí bí ọjọ́ bá ti yọ, àṣẹ ní bá yọ.
Oh yes.
Bí òrùn bá ti yọ, ń bá ọjọ́ yọ ni.
Oh yes, Lord Jesus.
Mo gbàdúrà fún ètò yìí.
Lórúkọ Jésù Kristi.
Àti wọ́n tó bá wọn pariwo àmín dáadáa.
Lórúkọ Jésù Kristi.
Ọwọ́ tí ń dá májẹ̀mú ayọ̀ dúró, tí ètò kì í fi tẹ̀síwájú náà, ọwọ́ náà kó gbẹ ní òwúrọ̀ yìí.
Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù Kristi. Àmín lórúkọ Jésù Kristi.
Wòlíì kì í dábàá, wòlíì máa ń sọ̀rọ̀ àṣẹ.
Oh yes.
Wòlíì wípé níwòyí ọ̀la, á ta ìfúnfún kan ní ṣékélì kan.
Lórúkọ Jésù.
Ṣùgbọ́n ìjòyè kan dìde, ó ní bí fèrèsé ọ̀run bá tiẹ̀ ṣí, ó ní kì yóò rí bẹ́ẹ̀. Ta ló kọ̀rọ̀ wòlíì dànù? Ta ló rọ wòlíì ò rí bẹ́ẹ̀? Ní ọjọ́ kejì, àsọtẹ́lẹ̀ wòlíì wá sí ìmúṣẹ.
Lórúkọ Jésù Kristi.
Ẹni tó dìde pé kò ṣeé ṣe, wọ́n tẹpa sí ojú ọ̀nà.
Mo wí àsọtẹ́lẹ̀ ayọ̀ sí gbogbo olólùfẹ́ orí ètò yìí.
Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù Kristi.
Ó pariwo àmì dáadáa.
Lórúkọ Jésù Kristi.
Gbogbo ọ̀wọ́n gógó Nàìjíríà lónìí, kí lè ní òtó sún ọ̀run yí padà.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Kò sí ohun tó ṣòro fún Olúwa láti ṣe.
Oh yes.
Ní orúkọ Olúwa gbogbo ní ìrọ̀rùn. Mo wí tí àṣẹ tí àṣẹ.
Lórúkọ Jésù Kristi.
Mo wí pẹ̀lú ọba májẹ̀mú tó ń gbénú àmì àwọn wòlíì. Ìwọ tó rí àmì ṣe níbi tí ọ̀dá nǹkan ti ń dá ọ nínú ayé.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Kò sẹ́ni tó wà tí ò ní tàbí ṣùgbọ́n.
Oh yes.
Kò sẹ́ni tó wà tí ò ní àdójúkọ. Ìwé àwọn ọba kejì, má gbàgbé, arábìnrin kan lọ bá wòlíì Èlíṣà ní ìwé ọba kejì orí 4. Ó ní ọkọ mi kú, àwọn ajígbèsè dẹ̀ dé, wọ́n fẹ́ kó àwọn ọmọ mi lọ. Wòlíì gbà mí. Wòlíì ní kí ló fẹ́ kí n ṣe fún ẹ, kí ló ní? Ó lé mi ò ní nǹkan kan ju kó lò bó òróró lọ. Wòlíì lọ sọ́dọ̀ àdúgbò rẹ, lọ yá ìkòkò jọ, wọnú yàrá àtọwọ́ àtọmọ rẹ, ẹ má dà á. Arábìnrin yẹn gba wòlíì gbọ́.
Oh yes.
Ó wọnú yàrá náà lọ, ó da ìkòkò yẹn kún, ó ní ọmọ tó gbé wá, ó ló ti tán. Ó lọ bá wòlíì ní lọ tà á kó san gbèsè. Ìwọ tí ayé jù sínú oko gbèsè.
Lórúkọ Jésù Kristi.
Ìwọ tí ayé ní kó máa lé kó má lè bá.
Lórúkọ Jésù Kristi.
Ìwọ tí ayé ní kó máa fà kó má jọra wọn.
Lórúkọ Jésù.
Ìwọ tí ayé ní kó máa ṣiṣẹ́ bí erin kó máa jẹjẹ ìlérí.
Lórúkọ Jésù Kristi.
Mo wí ní òní, àánú mú ọ kúrò ní kọríta náà.
Àmín lórúkọ Jésù Kristi.
Abájọ àsọ̀rọ̀ Olúwa lágbára.
Oh yes.
Olúwa mú Èlíjà, ó ní pé Èlíjà, mo fẹ́ mú ẹ lọ sọ́dọ̀ arábìnrin opó kan Sẹ́rífátì. Àṣefúngbà àánú kan ni. Àṣì bí àánú bá dé, ogun á sinmi.
Oh yes.
Àṣì bí àánú bá dé, ìtàn á yí padà.
Oh yes.
Àṣì bí àánú bá dé, èèyàn máa ṣe ohun tó bá wù ú. Mo wí níbi tí àìtí rí àánú gbà ti dáràn rẹ dúró.
Lórúkọ Lórúkọ Jésù.
Níbi tí àìtí rí àánú gbà ti dáyànmọ́ rẹ dúró.
Lórúkọ Jésù.
Mo wí níwájú ọba tó yí ìtàn Jábésì padà.
Lórúkọ Jésù
Àwọn ọ̀run yí ìtàn rẹ padà lónìí.
Àmín lórúkọ Jésù Kristi.
Balógun ẹgbẹ̀rún sọ fún Jésù, ó ní ìwọ kan sọ kìkì ọ̀rọ̀ kan sínú ayé mi. Mo sọ kìkì ọ̀rọ̀ kan jáde gẹ́gẹ́ bí wòlíì ní òwúrọ̀ yìí.
Lórúkọ Jésù Kristi.
Ẹ má gbàgbé wípé Daniel gbàdúrà sí Olúwa. Olúwa fún Daniel lésì àdúrà. Daniel ò sinmi torí pé balógun Páṣíà dá àdúrà rẹ̀ dúró.
Jésù.
Ṣùgbọ́n Olúwa tún gbóhùn Daniel gbà á, mo ti dá Daniel lóhùn ohun tó ń béèrè. Ó tún pariwo síbẹ̀síbẹ̀.
Oh yes.
Ìjà má gbàgbé o, Olúwa ní pé áńgẹ́lì kan nínú àwọn áńgẹ́lì ẹ̀ tó ní agbára, ó ní lọ bójú wo. Nígbà tó díbẹ̀, ó ró balógun Páṣíà lórí àdúrà Daniel. Ìyẹn jẹ́ ìjàkadì, ìyẹn dẹ̀ borí. Nígbà náà la tó rán Gabriel tí sáńgẹ́lì ayọ̀ láti lọ fún Daniel léèsì àdúrà rẹ̀. Ìwọ tó pariwo àmì níbi tí ayé ti ń fi àkókò àdúrà rẹ̀ ṣòfò, ọwọ́ àǹbágọ̀ tó dá àdúrà ẹ dúró, gbogbo owó balógun Páṣíà, mo wí pẹ̀lú àṣẹ májẹ̀mú Olódùmarè ní orúkọ Jésù, torúkọ tó jorúkọ lọlé, iná kó ká owó náà kúrò.
Lórúkọ Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. In the name of Jesus. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
A kọ wípé àyà yóò pa àwọn àjòjì ẹ̀mí, yóò fi bẹ̀rù jáde ibi kọ́lọ́ fún wọn.
Oh yes, Lord Jesus. Oh yes.
A tún kọ wípé a ti fún wa ní orúkọ tó jorúkọ lọ, wípé ní orúkọ Jésù kí gbogbo kó máa wólẹ̀.
Oh yes. Oh yes.
Má gbàgbé o, ìwé Matthew 21, wọ́n de kẹ́tẹ́kẹ́tẹ́ àtọmọ rẹ̀ sí orísun. Jésù àtọmọ yẹn kọjá lọ. Jésù tajú kan ní ẹ̀yẹ kọjá lọ sí ìletò yẹn, ẹ̀rì kẹ́tẹ́kẹ́tẹ́ àtọmọ tí wọ́n so, ẹ lọ fà wọ́n fún mi.
Oh yes.
Bí ẹnikẹ́ni bá bí yín léèrè, ẹni Olúwa ní fi wọ́n ṣe.
Ṣe.
Ìwọ tó pariwo àmì, ogun tó ja ìran rẹ, tó tún ja ìwọ náà, lónìí àánú tú ẹ sílẹ̀.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Kò ságbára tó dàbí ti Ọlọ́run, kò ságbára tó dàbí ti bàbá, kò ságbára tó dàbí ti Jésù.
Jésù.
Agbára, agbára, agbára tó jà Mo wí níbi tí ọ̀wọ́n gógó Nàìjíríà ká ọmọ, níbi tí rògbòdò Nàìjíríà ká ọmọ, ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́yìn nínú Bíbélì.
Agbára lọ. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù Kristi.
Mo wí ọba tó gbà àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́wọ́ Fáráò, àbí ogun rògbòdìyàn tá a wà, àánú yàkógbà lónìí.
Lórúkọ Jésù. Lórúkọ Àmín lórúkọ Jésù Kristi.
Olúwa ní Mósè àti Áárónì, ẹ wọ ló tó Fáráò lọ, ẹni kó jẹ́ kí àwọn èèyàn mi kí ó lọ. Fáráò wípé ta ni Ọlọ́run yín tèmi ò fi yẹ kí ẹ̀yin kí ó lọ? Mo wí ní òwúrọ̀ yìí, ẹni tó ń gun Ọlọ́run tó ń sènú ayé rẹ, ẹni tó lọ́run fẹ́ mọ Ọlọ́run tó ń sènú ayé rẹ, ní òwúrọ̀ ọ̀run máa fara hàn.
Lórúkọ Jésù Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù Kristi. Àmín lórúkọ Jésù Kristi.
Mi ò ní fẹ́ kẹ́ sọ̀gbàgbọ́ yín nù. Nàìjíríà máa dá.
Àmín.
Nàìjíríà máa dùn.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ ṣáájú. Fáráò ká ọmọ Ísírẹ́lì lẹ́rú, àwọn èèyàn sìnlú, Ọlọ́run fọwọ́ lẹ́rọ̀ ń wò wọ́n. Àṣọ Ọlọ́run ètò ní Ọlọ́run.
Oh yes.
Má gbàgbé o, ohun tá à ń là kọjá yìí, àwọn tá a ṣe là ń jìyà rẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀mí wí nípa májẹ̀mú orí ọ̀fẹ́ Jésù Kristo Olùgbàlà.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Jésù wí lórí igi àgbélébù, ó ní ó parí.
Oh yes.
Ìwọ tó paguru pẹ̀lú ìgbàgbọ́, ogun àìní tó ń bá ọ jà, ogun gbèsè tó ń bá ẹ jà, ogun àìlákòjọ tó ń bá ẹ jà, ogun àìrọ́mọbí tó ń bá ẹ jà, lónìí òpin dé bá.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù. Lórúkọ Jésù Kristi. Àmín lórúkọ Jésù.
Gbogbo ìwọ tó fẹ́ràn torí òkè, gbogbo ìwọ tó ń gbọ́ ètò yìí ní gbogbo ìgbà, tó dẹ̀ ń fi àdúrà ránṣẹ́ sí wọn, bí wọ́n ṣe ń múnú yín dán kọ́ yín ní ẹ̀kọ́.
Lórúkọ Jésù. In the name of Jesus. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Mo wí fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, inú ogun táyé torí yín dá, lónìí àwọn ọ̀run bí omi pa.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Olúbélì sọ wípé ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọ bẹ̀, olódodo sì yè.
Oh yes.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ ní òwúrọ̀, tẹ́ ẹ fi ṣẹ́ yín sílẹ̀ tẹ́ ń gbọ́ ètò yìí, ẹ̀yin tẹ́ ẹ fi tẹ́ ẹ ṣe sílẹ̀ tẹ́ ń gbọ́ ètò yìí, Mo wí ìwé orin Dáfídì 125 wípé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa wọ́n dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí bí kò ṣe po dúró láéláé.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù.
Mo wí ilé tí àwọn ọ̀run torí rẹ̀ kọ́, bá a bá rí alágbára kan tó bá lóun fẹ́ bìwó, irú ẹni náà kó ṣubú lójijì.
Lórúkọ Jésù. In the name of Jesus. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Ẹ má gbàgbé wípé ìwé Onídàájọ́ orí 6, Ọlọ́run á Jẹ́ríkò gágá nítorí àwọn ọmọ Ísírẹ́lì.
Oh yes.
Mo wí lónìí, ogun tó há ọ gágá, ogun tó fi ọ pamọ́, ogun tó fìyà jẹ ìran rẹ, lónìí àánú gbà yín bẹ̀.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Joshua wípé ẹ gbọ́ gbogbo ẹ̀yin Ísírẹ́lì, bí ẹnikẹ́ni bá dúró láti gbé Jẹ́ríkò wó padà, ó ní látòrí àkọ́bí di àbíkẹ́yìn, ó ní wọ́n máa sọ wọ́n nù. Mo wí lẹ́yìn gbólóhùn tó gbọ́ ní òwúrọ̀ yìí, ẹ bá lóun fẹ́ fogun jà ọ́, àbó fẹ́ fogun kó ìran rẹ, irú ẹni bẹ́ẹ̀ àkọ́bí ọmọ kan sọnù mọ́ lọ́wọ́.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi. Àmín.
Mo wí nílé ètò tá a wà lọ́wọ́ yìí.
Lórúkọ Jésù.
Mo wí nílé tẹlifíṣàn tá a wà lọ́wọ́ yìí.
Lórúkọ Jésù.
Mo wí tá a bá rí gbogbo ọwọ́ tí wọ́n fẹ́ gbé láti dojú ètò yìí bolẹ̀, ní orúkọ Jésù, ọ̀run dojú ìjà kọ wọ́n.
Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù Kristi. In the name of Jesus. Àmín lórúkọ Jésù Kristi.
Hámánì gbẹ́gi sílẹ̀ fún Mọ́dékáì.
Oh yes.
Bí Ọlọ́run ti ń ṣe ó yàtọ̀ sí ènìyàn.
Oh yes.
Olúwa sọ fún Sámúẹ́lì pé Sámúẹ́lì, má wo ojú, ẹ̀yin máa ń wo ọkàn lẹ́yìn ojú lẹ́yìn máa ń wo ọkàn lẹ́mi Olúwa ń wò.
Wò.
Má gbàgbé pé igi tí Hámánì gbẹ́lẹ̀ fún Mọ́dékáì láfọ̀run Hámánì kọ padà.
Bẹ́ẹ̀ ni o.
Ah, ìwọ kan tó pariwo àmì ibi tó wà,
Lórúkọ Jésù Kristi.
gbogbo kòtò tógun tí ayé torí ẹ gbẹ́lẹ̀,
Lórúkọ Jésù Kristi.
pósí ikú táyé torí ẹ lọ ná, ní òwúrọ̀ àwọn ọ̀run gbé fún wọn sínú ẹ̀.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi. Àmín, àmín, àmín.
Mo kí wa lórí ètò yìí, a sì mẹ́tò bọ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni.
A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èmi lọ́mọ yín, àyànfẹ́ yín, mo sì dárúkọ rẹ̀ náà, Ẹ̀rí Ìmọ́lẹ̀. Mo gbàdúrà lónìí, a ó gbádùn ara wa dáadáa.
Àmín Jésù Kristi.
Mo kàn bẹ̀ yín pé ẹ máa bá wa fi ọkàn bá ètò yìí lọ.
Ọ̀dà.
Bí ẹ bá ń jẹ nǹkan aláta, ẹ gbé nǹkan aláta tì, nítorí wípé ó ṣeé ṣe kẹ́rìn díẹ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n ọgbọ́n òun la fẹ́ kọ́ra wa ní òní. Mo kí olóòtú ètò yìí, ẹ ò ní ṣiṣẹ́ ṣe.
Àmín lórúkọ Jésù.
Ẹ dẹ̀ ní ṣe ètò gbà.
Àmín lórúkọ Jésù.
Ọlọ́run tó ti ń fún yín ṣe yóò máa fún yín ṣe.
Àmín lórúkọ Jésù Kristi.
Àárẹ̀ àìsàn kò ní mú yín.
Àmín lórúkọ Jésù Kristi.
Ẹ lórí ètò tán gbé wa wá ní lónìí yìí, kò ní ṣe àṣemọ́nú ayé.
Àmín lórúkọ Jésù Kristi.
Ẹ ti wá ń gbé àwọn èèyàn ńláńlá wá sórí ètò yìí, ẹ̀yin náà lẹ́ ń ṣe atọ́kùn wọn. Mo gbàdúrà, nígbà tí ògo yẹn bá dé, ẹni lẹ́nu ò ní rọ́pò yín.
Àmín lórúkọ Jésù Kristi.
Ògo yìí máa wá pò kìkì káàkiri àgbáyé.
Àmín lórúkọ Jésù.
Àṣẹ ọ̀run ti gùn.
Àmín.
Kò yí padà.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Òun náà ni mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé ẹni tí mo gbé wálé ni mo ní ọ̀dọ́mọdé ni wọ́n nínú ara, ṣùgbọ́n nítòótọ́ nínú ẹ̀mí wọ́n jẹ́ àgbàlagbà. Ẹ wo aṣẹ̀mẹ́yẹ bọ̀lápò ní àtẹ̀ tí ì ṣe aṣọ Lójú Jésù, àwọn ò léegun bí.
Bẹ́ẹ̀ni o.
Ẹ nígbà tá a bá dókè lọ́n, tá a bá padà dé, a máa tẹ̀síwájú. Fún gbogbo ẹ̀yin tẹ̀ ṣe darapọ̀ mọ́ àbẹ́yìn tẹ̀ ń múra pé ẹ kí ni nǹkan tó fi bá a sọ̀rọ̀ ìgbọràn, ẹ jẹ́ ká dókè lọ, à ń bọ̀. Ẹ kúlé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yìí, Ìgbọràn ní àkórí ìwàásù àlejò mi tá a porúkọ wọn ní Senior Prophet Ẹ̀rí Ìmọ́lẹ̀. Kí ni nǹkan tó ń jẹ́ ìgbọràn? Àwọn olóyè kó máa gbọ́ràn? Ǹjẹ́ àǹfààní kankan tiẹ̀ wà ní pé kéèyàn máa gbọ́ràn? Gbogbo ẹ̀ ni wọ́n máa gbọ́ lábẹ́ ìṣẹ́jú díẹ̀ tó kó tà ní. Ẹ máa bá wa ká lọ. Àlejò mi, ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Ìgbọràn ṣe ohun tó dára nínú ayé ènìyàn sí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ti gba ìgbọràn, wọn wọnú ẹ̀ṣẹ̀. Èso àìgbọràn ní ẹ̀ṣẹ̀. Àwọn tó rọ̀ mọ́ àìgbọràn ó pọ̀. Tá bá ní ká máa gé létòlétò, a ó pẹ̀ lẹ́nu rẹ̀. Ṣùgbọ́n ìgbọràn, bí a bá sọ nípa ìgbọràn, ìyẹn ni wípé láti gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọnù nítorí àìgbọràn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọnú ẹ̀ṣẹ̀ nítorí àìgbọràn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ sí òbí torí àìgbọràn wọnú ìparun lọ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ́n lọ sílé ìjọ, ṣùgbọ́n wọ́n jẹ́ aláìgbọràn nítorí pé ọ̀rọ̀ tí wọ́n gbé òye wọn. Ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ gbọ́ràngbọ́ràn níwájú Ọlọ́run. Ọlọ́run láìkẹ́ni tó bá máa ń farabalẹ̀ gbóhùn Olúwa. Gẹ́gẹ́ bí ìwé Deuteronomy 28 tó ní yóò sì ṣe bí wọ́n bá farabalẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run rẹ, ó ní ìbùkún lọ̀rọ̀ wa yóò sì já sí. Ìyẹn ni wípé ìgbọ́ràn ó sàn ju ẹbọ rúrú, ìfetísílẹ̀ sàn ju ẹ̀rọ àgbò lọ. Bí a bá sọ nípa ìgbọràn sí ọmọ, sí òbí, sí àwọn ènìyàn, sí Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti pa ìgbọràn ṣubú ní ojú ọ̀nà tí wọ́n ń tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti pa ìmọ̀ ti ara wọn ṣubú. Ọ̀pọ̀lọpọ̀ ti bá àìgbọ́ràn sọ ògo nù. Ẹ wo bàbá wa nínú ọgbà Édẹ́nì, níbi tí Olúwa fi ọlá àti ògo fún láti máa wà nínú ayọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, Ọlọ́run dá tògótògó, Ọlọ́run dá tọ́látọ́lá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ohun tó dá lọ́run fẹ́ kó wá jẹ́ láyé, ṣùgbọ́n nítorí àìgbọràn, ọ̀pọ̀lọpọ̀ sọ ògo nù.
Jésù.
Nínú ọgbà Édẹ́nì, Ọlọ́run ti dá gbogbo nǹkan. Ọlọ́run mú Ádámù tó dá ní àwòrán ènìyàn, tó fi amọ̀ mọ́. Ó dá ẹranko ìgbẹ́ síwájú ènìyàn. Lolúwa fi fún aláṣẹ láti ní ẹ̀tọ́ lórí gbogbo tí ó dá. Ọlọ́run mú Ádámù, ó fi sínú ọgbà Édẹ́nì láti máa ró, láti máa tún ibẹ̀ ṣe. Ìwé Genesis orí 2 ẹsẹ̀ 16, Olúwa fi Ádámù sínú ọgbà Édẹ́nì pé kó máa ró. Ọlọ́run dẹ̀ fún ní àṣẹ. Olúwa fún ní òfin àti ìkìlọ̀: nínú gbogbo igi ọgbà yìí o ní kí o ti máa jẹ, gbogbo igi ìmọ̀ rere ní kí o máa jẹ, ṣùgbọ́n gbọ́ o, igi ìmọ̀ búburú yìí ìwọ kò gbọdọ̀ jẹ, Torí ọjọ́ kíjọ́ tó bá ti jẹ́, kíkú ni wàá kú.
jẹ nínú rẹ̀.
Ṣé Ọlọ́run ti fún ní òfin?
Ó ti fún un.
Ihun tó ṣe àwọn ènìyàn ni wípé àìgbọ́ràn àti ìgbàgbé. Bí yẹn bá jẹ́ onígbàgbé, ó máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ ògo nù, ó máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù. Ẹ wo ìtọ́sẹ̀lẹ̀ Nàìjíríà táwa nísìn, àìgbọ́ràn ni o.
Àìgbọràn.
Àìgbọ́ràn pọ̀ ń bẹ. Nínú àìgbọ́ràn láti máa ń jìyà ẹ̀ṣẹ̀. Àìgbọ́ràn ní fa ìjìyà ẹ̀ṣẹ̀ wá. Nígbà tí Olúwa rí pé kí mo tún lè ṣe fáwọn ènìyàn, mi ìfẹ́ kí Ádámù nìkan máa dá wà ní ọgbà Édẹ́nì, kò sẹ́ni tó fojú jọ. Sẹ́ni Ọlọ́run ṣe búburú fún Ádámù ni? Ọlọ́run fẹ́ máa mú inú ẹ̀dùn, ó dẹ̀ mú ẹ̀yà rẹ̀ jáde ní ara rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ipasẹ̀ ìyàwó ó ṣubú nípa ìgbọ́ràn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ó ṣubú nípasẹ̀ òbí. Ọ̀pọ̀lọpọ̀ òbí ó ṣubú nípasẹ̀ ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ṣubú nítorí ohun ayé.
Ohun tó pọ̀jù nísìnyí, ohun ayé làwọn èèyàn sáré pa. Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá, mo fẹ́ jẹ́yàn, mo fẹ́ kán rí mi. Wọ́n ti gbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọn ò tẹ̀lé ìlànà Ọlọ́run, òfin Ọlọ́run mọ́. Ohun ayé náà sáré nípa
káàkiri.
Ẹ wò bí Ádámù ṣe ṣubú níwájú Ọlọ́run. Ẹni tó lọ́run máa ń fẹ́, tó lọ́run máa bá sọ̀rọ̀, ó wá di ẹni tí Sàtánì àrékérekè, ó wá tan ẹni tọ́lọ́run fún un láti bù ṣubú lójú ògo. Ó fa ègún ayérayé. Ọlọ́run bínú sí Ádámù. Ọlọ́run sọ pé, Ádámù, nítorí pé ó ṣe yìí, nínú ògùn rẹ ni wàá ti máa jẹ. Ẹ gbọ́, ta ni ò jẹ nínú ògùn rẹ ní ìsìn?
Kò sí.
Ta ni ò ṣe làálàá kó tó jẹ?
Kò tiẹ̀ sí o.
Ẹ wo àìgbọràn tó fa ìjìyà ẹ̀ṣẹ̀. Béèyàn bá ṣe àìgbọràn, ó máa ń fa ìjìyà ẹ̀ṣẹ̀ ní ayé ènìyàn. Àìgbọràn ọmọ kéèyàn máa jìyà ìmọ̀dí. Àìgbọràn ó máa so ògo mọ́yàn lọ́wọ́. Àìgbọràn ó máa mú kí wúrà àti fàdákà kó ju ògo mọ́yàn lọ́wọ́. Gbogbo ìwọ tó ń gbọ́ mi, ní gbogbo ibi tí àìgbọràn ti ń fẹ́ jìyà, níbi tí àìgbọràn tó ti sọ ẹ́ di pàṣán, lónìí, àánú gbà ọ́.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Ó dáa kéèyàn jẹ́ ẹni tó gbọ́ràn sí Ọlọ́run. Ìgbọ́ràn dáa. A sọ nípa Ádámù wípé ó so ògo nù nínú ọgbà Édẹ́nì. Ẹ jẹ́ tún lọ wò ó, ìwé Jóṣúà orí 6. Bàbá àti màmá, ẹ má gbàgbọ́ Kéènì má ṣògo nù. Kéènì ó so ògo nù nígbà tí Jóṣúà wípé, ẹ gbọ́ o, Olúwa ti gba Jẹ́ríkò fún wa o, ṣùgbọ́n ẹ gbọ́, ó ti di ìlú ìyàsọ́tọ̀ fún Olúwa. Ẹnikẹ́ni kò gbọ́dọ̀ mú nǹkan kan kúrò nínú ìlú yìí. Káyìní sí ojú kòkòrò. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ojú kòkòrò, àìnítẹ̀lọ́rùn, ó jẹ́ kí àìgbọràn kó fìyà jẹ. Nínú àìgbọràn lójú kòkòrò wà, àìnítẹ̀lọ́rùn, àìnífaradà, àìnípamọ́ra, olè, ọ̀kánjúà. Nínú àìgbọràn ní gbogbo ẹ̀ pín sí.
Gbogbo ẹ̀ pín sí.
Nítorí pé àìgbọràn ó pẹ̀ka, àwọn tó rọ̀ mọ́ àìgbọràn òun náà ní ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ló bí gbogbo ohun tí à ń sọ yẹn. Nínú ọmọ àìgbọràn, ẹ̀ṣẹ̀. Ọmọ àìgbọràn, àgbèrè, ojú kòkòrò, wọ̀bìà, nítẹ̀lọ́rùn. Ìwọ tó o bá ti jálá ìgbọràn, wàá ní nínú nǹkan tá à ń sọ yìí. Tí a bá ti ní, ó ti fa ìjìyà àti ìkórìíra níwájú Ọlọ́run. Ẹ jẹ́ wo ìwé Jóṣúà orí 7. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n di ẹni wọ́n ṣẹ́gun Jẹ́ríkò tó tóbi, tó gbé ńláńlá, ó wá dé ìlú Ai kékeré, ìlú Ai tí ò tó nǹkan kan. Jóṣúà wípé, ẹ wò ó, ẹ má jẹ́ gbogbo wa lọ jagun sílùú Ai, torí pé ìlú yìí ò tó nǹkan kan. Ẹ já ìran àwa ìwọ̀nba díẹ̀ ká lọ ọbẹ̀. Bí wọ́n ṣe lọ ọbẹ̀, Ọlọ́run ti mú ojú àánú kù lára wọn.
Jésù.
Torí pé Káyẹ̀nì ti ṣe àìgbọràn sí àṣẹ Ọlọ́run, ó ti mú ohun tí èsè títí ẹ̀ mọ́ títí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ẹ̀rí lónìí, ohun tí èsè tí wọ́n mú wá tí wọ́n ogún ológun wọ́n jókòó lé, ẹ̀tẹ́ ẹlẹ́tọ̀ọ́ wọ́n jókòó lé, àwọn tó ń ṣiṣẹ́ wọn ò rí owó iṣẹ́ gbà, ẹnìkan dẹ̀ ń kó owó iṣẹ́, ó ń jókòó fi ń bò wọn àti ìdílé rẹ̀. Ìjìyà ń bẹ. Àwa ni pé ká lọ gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Àwọn ọmọ Ísírẹ́lì ò lè dúró níwájú Áì. Àwọn ìbẹ̀rẹ̀ sí pa àwọn ọmọ Ísírẹ́lì nípakúpa. Ẹ̀rù bà Jóṣúà àtàwọn àgbààgbà. Jóṣúà yọ aṣọ mọ́ rẹ̀ lọ́rùn. Irú kí rèé? Ó dojú mọ́lẹ̀. Olúwa ní pé, Jóṣúà, kí ló ṣe ọ́? Dìde sókè. Wò ó, ẹnìkan nínú yín ti sọ ohun tí mo ní kó má ṣe. Ó ti ṣe àìgbọ́ràn, ó ti mú ohun ìyàsọ́tọ̀ mọ́ èmi Ọlọ́run. Ṣùgbọ́n kí búburú àti wàhálà má bàa dé báyìí jù báyìí lọ, jáde, gbogbo àwọn tó mú kínní ló wá wọn. Jóṣúà dẹ̀ pé gbogbo àwọn Ísírẹ́lì jọ. Ẹ wo bí Káyìnì ti sọ ògo nù. Káyìnì pa àwọn àti ìran rẹ̀, wọ́n pa wọ́n dànù. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ́n ṣe àìgbọràn sọ ògo nù, wọ́n ṣe àìgbọràn sọ wúrà àti fàdákà nù. Ẹlòmíì ti sògo ayérayé nù nítorí àìgbọràn.
Gbọ̀ràn.
Ó dẹ̀ ká máa ṣe tó gbọ́ràn níwájú Olúwa.
Tàbá kúrò ń bẹ̀, ajá lọ wòwe Àwọn Ọba Kejì orí 5. Nígbà tí Námánì tó jẹ́ ọlọ́rọ̀, ṣùgbọ́n kan ń bẹ nínú ayé rẹ̀, adẹ́tẹ̀ ni. Ìwọ kan ni kó o pariwo àmì níbi tó wà.
Lórúkọ Jésù.
Gbogbo tàbí ṣùgbọ́n nínú ayé rẹ lónìí, àánú kó mú kúrò.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Kò sẹ́ni tó wà tí ò ní wòlíì títí ẹ̀. Ẹnì kọ̀ọ̀kan láti yan wòlíì àtẹ́ńgẹ́lì rẹ̀ mọ́. Arákùnrin náà, ọba áńgẹ́lì ẹ̀ tí ń ṣe wòlíì Èlíṣà pàdé. Mo wí lónìí, níbi tí ogun fi áńgẹ́lì wòlíì rẹ sí lónìí, àánú ṣàwárí áńgẹ́lì ẹ jáde.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà, ọ̀pọ̀lọpọ̀ bó ṣe kú òun ìsọjí wọn ń lọ ìṣòro, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ìbéèrè wọn dàbí gbígbó ayé létí Ọlọ́run ni. Kí ni tíwọ náà ń ṣe? Yẹrẹ wò, ọ̀nà wo ló ń tọ̀? Kí ni tó ń ṣe níwájú Ọlọ́run? Ìjọ jẹ́ni tó gbọ́ràn, ìjọ jẹ́ gbọ́ràngbọ́ràn níwájú Ọlọ́run. Nígbà tí wọ́n wá ránṣẹ́ sí ọba Ísírẹ́lì wípé ẹnìkan ń bọ̀, Námánì ń bọ̀ kó láti wò ó sàn. Ọba Ísírẹ́lì bá faṣọyẹ́mọ ẹgbẹ́ ẹgbà mí, sẹ́mi àjí Ọlọ́run bí? Èlíṣà ní má dààmú ara rẹ, jẹ́ kó wá sí ọ̀dọ̀ mi. Wọ́n mú arákùnrin alágbára, ọlọ́rọ̀, ológun, akíkanjú ni. Wọ́n wá sọ́dọ̀ Èlíṣà. Nígbà tó débẹ̀, Èlíṣà ní Gẹ́hásì lọ sọ fún wípé kó lọ sí odò Jódánì, kó lọ tirẹ̀ bọbẹ̀ lẹ́ẹ̀méje, ara yìí yóò padà sí mímọ́. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rí pé wòlíì, kí wòlíì kó gbọ́ lé mi lórí kí n tọ́ra mi ó tó dá. Èlíṣà ò kú ònú ilé, ṣùgbọ́n ọ̀rọ̀ àṣẹ jáde. Nàmọ́ ni pé ṣé wòlíì yìí ò lè jáde ni kó tẹ̀ fọwọ́ pa mí lára? Nígbà tí ó yá, ẹnìkan sọ pé wòlíì ọba sọ pé kí ìwọ ṣe nǹkan báyìí, ìwọ ọba ṣe kò dẹ̀ rí ògo Ọlọ́run. Ó dẹ̀ gbọ́ náà, ó dẹ̀ lọ bẹ̀, ó dẹ̀ wẹ ẹ̀tẹ̀dẹ̀ kúrò lára rẹ̀. Nígbà tó padà dé, ó wò wípé mo gbọ́dọ̀ fi ẹ̀mí ìmoore hàn fún wòlíì. Ọba kó ẹrù kó gbá, wọ́n ní náírà mi ò fẹ́, ẹ máa kó lọ. Wọ́n ní wòlíì àbókéré, wòlíì ní mi ò fẹ́, ẹ máa kó lọ, kó lọ máa bá ọ lọ. Nígbà tó lọ tán, ọmọ ẹ̀yìn Èlíṣà tí ń jẹ́ Gẹ́hásì, ó tọ̀ wòlíì, ó tọ̀ arákùnrin lójú ọ̀nà. Ó ní Olúwa mi ní kó gbé fún mi kí n máa gbé padà bọ̀. Ẹ wo ojú kòkòrò, ọ̀kánjúà, àìnítẹ̀lọ́rùn. Wọ́n ní ẹni ṣé lóòótọ́? Wọn bá kó fún un, ìyẹn bá kọ́ ẹ gbé tẹ̀lé lẹ́yìn. Nígbà tó délé, ó kó gbé lọ tójú ẹ̀ pamọ́. Èlíṣà ní pé Gẹ́hásì, ohun tí mo ní ọmọ gbàgbé. Ó ní èmi ò gbà. Ó ní ojú mi ò á bá ọ lọ bí. Láti òní lọ, ẹ̀tẹ̀ arákùnrin yẹn wà lára rẹ̀.
Jésù.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀tẹ̀ yẹn lẹ̀ mọ́ Gẹ́hásì lára. Wọ́n lé kó láàrin àwọn ènìyàn.
Jésù.
Ó kò lẹ́yìn wòlíì, ó kò nínú ògùn ayérayé, ó sọ ògùn ayérayé nù nípa kíni? Ojú kòkòrò, àìnítẹ̀lọ́rùn tó jẹ́ ọmọ àìgbọràn.
Gbọ́ràn. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá náà ni mo kí. Oníyàn ṣe ọlọ́kà ṣe, àwọn tó bá mi pẹ̀lú ẹ̀ ṣe, àwọn tó tiẹ̀ bá mi jẹ́ gan ló ṣe jù ṣe wá ráwọn tí ò rí jẹ rárá. Gbogbo yín pátápátá náà lẹ wà important. Ẹ wo ju gbogbo ẹ̀ lọ, ẹ má gbàgbé, Jésù nìkan lóníṣẹ́ ìyanu. Ó dàbọ̀, ó dọ̀sẹ̀ tó ń bọ̀.